Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ á tún kíra wa wípé a kú ojúmọ́. Ẹ mọ̀ ní pé nílẹ̀ kóòtù òjìrè àwa ló máa ń kí ní ọmọ ẹ̀kú. Ẹ bọ́ bá sọ pé Yorùbá jẹ́ ọmọ ẹ̀kú nítorí pé a ní ìkíni fún gbogbo nǹkan pátápátá. Gbogbo ẹ dárúkọ ẹ, gbogbo nǹkan pátápátá la ní ìkíni. Bí èèyàn jókòó, ẹ kú jókòó. Bí èèyàn rìn, ẹ kú ìrìn. Bí èèyàn ṣiṣẹ́, ẹ kú iṣẹ́. Bí èèyàn jí lòórọ̀, ẹ kú òwúrọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́. Àwa gangan náà ni wọ́n máa kí ní ọmọ ẹ̀kú nítorí pé a ní ìbọ̀wọ̀ nítorí àṣà àti ìṣe ilẹ̀ wa. Àṣà tó jẹ́ wípé ń bọ̀wọ̀ fún àwọn èèyàn, yálà àgbàlagbà tàbí ọmọdé, kódà tó bá jẹ́ sàwáwù wa gan ni. Àpọ́nlé wà fún ara wa níbi tí a ti máa ń ṣàyẹ́sí ara wa. Èyí náà la fi ń ṣàyẹ́sí ẹ̀yin olólùfẹ́ wa náà ní tìlé tòkò wípé ẹ kú òwúrọ̀, ẹ kú dédé àsìkò yìí, ẹ kú iṣẹ́, ẹ kú ìgbìyànjú, ẹ kú ọrọ̀ ajé, ẹ kú kó lè dáa tí gbogbo wa ń bá a kiri. Ẹ̀yin tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, a kí yín wípé a kú àsìkò yìí, a kú bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin tí wà lókè òkun, bójú ọjọ́ ṣe rí lápá abẹ̀yẹn náà, a kí yín. Ẹ̀yin tó jẹ́ pé ẹ lè ṣàì má gbọ́ wa, ẹ lè ṣàì má wò wá ní gbogbo ìgbà. Àdúpẹ́, àdúpẹ́ pé òkun lọ́wọ́ gbogbo yín. A tún kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wá pé ní gbogbo òwúrọ̀ báyìí, òun náà la máa mú ètò yìí wá fún yín. Kí la máa ń ṣe lórí ètò yìí? Òun náà ni a máa mú ìròyìn tó jáde lójúmọ́ ẹlẹ́wà, òun náà la máa mú wá fún yín lóòrèkóòrè kẹ́ lè máa jẹ ìgbádùn ẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ. Àtúntì kókè ní ọ̀hún dé lóní ràbájì kan láàárọ̀ ní iye àwọn ìròyìn abẹ́ àwọn kan ṣe lọ sí lórílẹ̀‐èdè Nàìjíríà àti kó wọn dé. Ẹ̀wọ̀n nǹkan fìdílé o, tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹjájọ jẹ gbádùn ẹ̀ lówùúrọ̀ ní iye àwọn ọ̀rọ̀ ìta àti kódé. Ẹ má tún wá gbàgbé pé abala mẹ́ta òun náà ló pín sí. Abala àkọ́kọ́ lèmi ò kọ́kọ́ fún yín láwọn kókó tó sùyọ nínú ìròyìn láàárọ̀ ní. Abala kejì, ẹ máa lọ sórí pápá níbi tá a ti lọ sí eré ìdárayá láti gbọ́ ròyìn nípa ti eré ìdárayá. Abala kẹta la máa padà wá tá a máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí a ti kà kókó rẹ̀ sí létí lówùúrọ̀ ní ìyè. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi yìí lẹ́kọ̀ọ́ ló kọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kìíní mi màjọ méjì ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sìn nìyẹn. Ìṣọ̀lá Akérèfínú ṣẹgbọ́n ló kì í pé ẹ kú ojúmọ́ wọ̀. Ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn kókó tó ti sọ nínú ìwé ìròyìn láàárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí, ìsọ̀rọ̀wérọ̀ àti àsọyípọ̀ eléyìí tó ṣẹlẹ̀ tó fi lè mú kí wọ́n ti fẹnu kò lórí owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó mà tún padà jà rìnrìn yìí o. Ṣáà gbàgbé lánàá, ó ti wọnú òfin o, 70,000 náírà, ₦70,000 minimum wage fún àwọn òṣìṣẹ́ ìjọba gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ wá gbọ́, àwọn ọ̀rọ̀ kan tí ń padà jẹyọ jáde lórí ọ̀rọ̀ yìí lẹ́yìn ìgbà tí ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti tòṣòwò TUC, kódà pẹ̀lú àwọn iléeṣẹ́ aládàáni ìyẹn OPS, tí wọ́n ti padà jọ fẹ́nu kò lórí owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ. Ìwé ìròyìn Vanguard ni yóò yànnàná ọ̀rọ̀ ọ̀hún lówùúrọ̀ òní yìí. Àṣírí gbajúgbajà Olówó ńlá tó jẹ́ pé iṣẹ́ tó yàn láàyò òun náà ni ajínigbé tó ti di bílíọ̀nìà lẹ́nu rẹ̀, àṣírí rẹ̀ máa padà tú o ní àárín ìṣẹ́jú àyà ní bó ṣe bá àwọn ènìyàn sọ̀rọ̀ kó tó di wípé ó gbéṣẹ́ láabi rẹ̀ jáde ní agbègbè Ládìípọ̀ ní ìpínlẹ̀ Èkó. Ìwé ìròyìn Vanguard náà bákan náà ló tún yẹn náà jáde lóòrọ̀ níyìí. Ẹ wo ẹ̀fún rèé o, ọmọ alágogo dé ìdìrè ẹ̀fún àtẹ̀dì òun náà lèmi bẹ̀. Ẹ̀fún òní mú wa, èdè òní dè wá. Ẹ̀fún ti mú àwọn ẹ̀yà Ìgbò, èdè ti bẹ̀rẹ̀ sí ní dè wọ́n o. Kódà wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọjú sí ara wọn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa para wọn nípakúpa lórí kíni? Lórí ọ̀rọ̀ ilẹ̀ òṣèlẹ̀. Ẹ̀yà Ìgbò ti bẹ̀rẹ̀ sí ní gbógun tira wọn báyìí o. Ẹ̀fún rèé o àtẹ̀dì. Ìwé ìròyìn Vanguard náà ló gbé yẹn jáde. Ẹ jẹ́ ń wọ inú ìwé ìròyìn The Nation. Ẹni tó jẹ́ alákòóso fọ̀rọ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, David Umahi, ó mà ti sọ̀rọ̀ jáde báyìí o wípé ìdí pàtàkì tí àwọn fi ń ṣe àtúntò àti àtúnṣe àwọn ojú ọ̀nà táwọn jogún bá lọ́wọ́ ìṣèjọba àná lórí àwọn iṣẹ́ àkànṣe táwọn ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ìdí pàtàkì rẹ̀ rèé o. Ẹ mọ̀ bíi kí wọ́n ti sọ pé apá bíbà yìí ni wọn yóò gbégbà nínú ìṣàkóso àná nígbà tí wọ́n ṣàwọn ojú ọ̀nà, ṣùgbọ́n nígbà tí ìṣàkóso èní yìí dé, onírọ́ o, gbàbí má gbàbẹ̀, gbàbẹ̀ má gbàbí làwọn fẹ́ fi tiwọn ṣe o. David Umahi ti wá jáde láti wá sọ gbangba gbangba ìdí pàtàkì táwọn fi ń ṣe léyìí, táwọn ò fi yà sí apá àbí táwọn tó kù tí wọ́n yà sígbà tí gbogbo èèyàn sùn, àwọn náà fẹ́ kọrí síbi kan náà ni. Ẹ wò ó, ẹ mọ̀ pé lọ́dún 1914 òun náà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n parapọ̀ tí wọ́n di amalgamation, tí wọ́n pè ní amalgamation. Kódà gbọ̀ngàn kan tí wọ́n kọ́ ní amalgamation tó jẹ́ ọdún 1914 ni wọ́n kọ́ gbọ̀ngàn yìí tí ń bẹ ní ìlú Abẹ́òkúta ní ìlú Ẹ̀gbá. Èyí náà ló fi mú kí àwọn ẹ̀yà kan tí wọ́n jẹ́ ọmọ ìlú Ìjẹ̀mọ̀ nílùú Ẹ̀gbá ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jáde gbangba gbangba báyìí láti wá sọ wípé àwọn gangan gangan lórísun orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n fi àwọn àgbààgbà ilẹ̀ wọn, wọ́n fẹ̀mí wọn lélẹ̀ ní fún ilẹ̀ Nàìjíríà àti fún ilẹ̀ Ẹ̀gbá. Wọ́n sì gbọ́dọ̀ máa bu ọlá tó yẹ, wọ́n gbọ́dọ̀ máa bù fún àwọn Ìjẹ̀mọ̀ ará àtàkì ọmọ onílẹ̀ ọmọ lóbe òní máa má gbọ́ ọ̀la máa mọ̀ kòkò tí kì í jẹ́ kára àjẹmọ́ ṣọ̀lẹ̀. Àwọn náà ni wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ti gbàgbọ́ pé àwọn ará àjẹmọ́ làwọn ọmọ onílẹ̀ tí wọ́n ní gbogbo lẹ̀. Ẹ wo ìwé ìròyìn Platform Times ní obìnrin jáde lóòrò níyìí. Gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan Káyọ̀dé Ẹgbẹ́tókun, wọ́n sọ̀rọ̀ kan jáde o. Ìyẹn wàá mọ bí ó ṣe rí lápá ọ̀dọ̀ tiwa, nítorí pé Káyọ̀dé Ẹgbẹ́tókun ó ti sọ wípé ìwà ọ̀daràn ó ti dínkù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé lóòótọ́ ni? Wọ́n sọ pé ìwà ìbàjẹ́, ìwà burúkú tí àwọn èèyàn ń wù ó dínkù lórílẹ̀‐èdè Nàìjíríà bí ètò ààbò bó ṣe ń fẹsẹ̀ múlẹ̀ dáadáa sí lórílẹ̀‐èdè yìí. Ìwé ìròyìn Punch ló gbé jáde nígbà tí Káyọ̀dé Ẹgbẹ́tókun tó ń gbé ọ̀rọ̀ náà jáde ní àárọ̀ ní nínú ìwé ìròyìn Punch. Ẹ wò ó, ní ilé ẹ̀kọ́ gbogbonìṣe tó jẹ́ tìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Federal Poly tí ń bẹ ní Ẹdẹ, wọ́n mà ti ní káwọn akẹ́kọ̀ọ́ 27 kan kí wọ́n lọ rọ́kúnlé o, tí wọ́n sì dá àwọn méjì, àwọn mẹ́jọ tí wọ́n sì dá wọn dúró. Kódà tí wọ́n sì sọ pé àwọn méjì nínú àwọn tí wọ́n ti jẹ́ aṣíájú nínú ilé ẹ̀kọ́ ọ̀hún náà tẹ́lẹ̀ rí, wípé kí àwọn náà kí wọ́n yọwọ́ tí wọ́n fi yọwọ́ wọn láwo. Ìwé ìròyìn The Sun ló gbé jáde látàrí rògbòdìyàn kan lè tó bẹ́ jáde ní ilé ẹ̀kọ́ ọ̀hún náà. Kí ní rògbòdìyàn tó bẹ́ jáde ní ilé ẹ̀kọ́ ọ̀hún náà? Ẹ bàbá wọnú ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ máa gbọ́ bó ti tọ́ àti bó ti yẹ láàárọ̀ òní yìí. Bákan náà, ẹ jẹ́ kúrò ní apá abẹ̀hún, ẹ jẹ́ kí n mú ìwé ìròyìn nínú ìwé ìròyìn The Sun. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ bẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Lórí ìwọ́de eléyìí tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ní wọ́n fẹ́ ṣe ìwọ́de rẹ̀ ní ọjọ́ 1 oṣù kẹjọ ọdún 2024, wípé ká dábọ̀, ẹ dábọ̀, ẹ fún mi lásìkò díẹ̀ láti ṣe bó ti tọ́ àti bó ti yẹ, ẹ má ṣe ìwọ́de kankan, àsìkò sì wà láti tú ọmọlúàbí òun ṣe o. Wípé lóòótọ́ àti lódodo làwọn mọ̀ wípé ìlà lórí ìṣẹ̀lẹ̀ àti bí ebi ṣe ń pa àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé o ká mú sùúrù fún ìṣèjọba yìí. Bá gbàgbé pé lórílẹ̀‐èdè kan ní oṣù tó kọjá náà ni àwọn ọmọ orílẹ̀‐èdè ọ̀hún náà ni wọ́n tú yáyá tú yáyà jáde tí wọ́n fẹ̀hónú wọn. Òun náà ní ilé náà tí wọ́n ti mú kí ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà kẹrù ó máa bá bàbá bàbá ti wá rawọ́ bẹ̀bẹ̀ pé kí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n máa ṣe ìwọ́de kọ̀ọ̀kan, pàápàá jùlọ àwọn ọ̀dọ́. Ìwé ìròyìn The Sun òun náà ni ó gbé jáde láàárọ̀ òní yé. Àwọn ìròyìn tí a máa bá pàdé nígbà tá a bá wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn láàárọ̀ òní nìyẹn. Ṣùgbọ́n kó tó di pé a wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ já nìṣó lórí pápá ká lọ gbọ́ ìròyìn nípa ti eré ìdárayá nígbà tí Fẹ́lẹ́ yóò máa fún wa ní ìròyìn eré ìdárayá. À ń lọ kábọ̀ náà.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ìtẹ̀bá tí láǹfààní láti máa gbọ́ wa, láti máa wọ̀ níkànnì àmóhùnmáwòrán BGI TV ọdẹ òdùnbí. Àtúndúpẹ́ fún àǹfààní tá a tún rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wọ orí ọ̀fẹ́ Ọlọ́run ní àrígbà. Alihamdulilayi rọ́bì alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sábàlá tá a pè ní láti orí pápá BGI TV. Níbí láti máa fún yín ní ìròyìn eré ìdárayá kìtì yín má bàa dí sí àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa sóde láàárọ̀ yìí. Ta náà níjọ tèní tèní òníjọ tàná, torí àwọn ìròyìn eré ìdárayá láti tó kó wá fún yín láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ọdún ní mímì kí n ṣe àìmọ̀ fọlọ́kọ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Lórí TikTok, àyè ṣí sílẹ̀ o, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe ń pẹ̀sẹ̀ kúkú láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè nípa tàwọn eré ìdárayá. Ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, ìyẹn Maduka Okoye, ló mà ti dá sí ọ̀rọ̀ Victor Osimhen ó ń lọ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, gẹ́gẹ́ bí òun náà ti ṣe sọ di mímọ̀ wípé kò jẹ́ tuntun mọ́ pé òun ti gbọ́ sí wípé ikọ̀ agbábọ́ọ̀lù PSG ni wọ́n fẹ́ ra ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà Victor Osimhen láti wá rọ́pò Kylian Mbappe, ẹni tí ó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní ìparí sáà tí ó kọjá. Victor Osimhen ni wọ́n ti wá sọ di mímọ̀ báyìí ní pé òun náà ló ti ń gbèrò láti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli sílẹ̀. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ tí wọ́n jọ ń sọpọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli àti PSG ni kò tí ì ní àṣeyọrí báyìí. Maduka Okoye wá sọ di mímọ̀ pé òun gbàgbọ́ wípé Victor Osimhen ni yóò máa gbé ìgbésẹ̀ èyí tí ó tọ́ fún ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀. Ó ní dáradára làwọn máa ń sọ̀rọ̀ lóòrèkóòrè, làwọn ń sọ̀rọ̀ lórí wípé ọ̀nà owó ló fẹ́ gbégbá nípa ti ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀. Kódà ó ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn àwọn sì sọ̀rọ̀. Ó wá sọ di mímọ̀ pé gbogbo ohun ìgbésẹ̀ tó bá gbé, òun gbèrò wípé ìgbésẹ̀ rere ni yóò jẹ́ fún Victor Osimhen. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Maduka Okoye nípa ti ìgbésẹ̀ Victor Osimhen kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi ìdíje Olympic. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé a ti ń ṣe ìpalẹ̀mọ́ wa lọ́tùn lósì gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà yóò ti ṣe máa kópa níbi ìdíje Olympic Games, èyí tí yóò máa gbìnàyà ní òpin ọ̀sẹ̀ tí a wà yìí gangan. Ọjọ́ Ẹtì Friday ni yóò máa gbìnàyà níbi tọ́rọ̀ wá dédò yìí.
Agbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì ní ọ̀pọ̀ súnkàn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé lẹ́ni gangan ni wọ́n máa ṣe ayẹyẹ ìyíkoto fún àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì láti mọ ẹni tí wọn yóò máa kojú níbi ìdíje Olympic Games èyí tí yóò máa wáyé ní ìlú Paris, gẹ́gẹ́ bí ó ti ṣe máa gbìnàyà ní ọjọ́ Ẹtì Friday. Àwọn ní ayẹyẹ ìyíkoto yẹn ni yóò máa wáyé níbẹ̀ láti máa rí àwọn ọmọ orílẹ̀ wa Nàìjíríà mẹ́ta, Ọlájídé Ọmọ́táyọ̀, Effiong Edem àti Fatima Bello. Lẹ́yìn ni wọn yóò máa mọ àwọn ẹni tí wọn yóò máa kojú ní ìpele àkọ́kọ́, nígbà tí àwọn ìdíje lọ́lọ́kọ̀ òjọ̀kan nípa ti àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì yóò máa gbìnàyà lọ́jọ́ 27 oṣù keje ọdún tí a wà yìí. Wọ́n ní gbogbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì ni wọ́n ti pọ̀ níye dáadáa láti rí 172 players níbi tí wọ́n yóò ti máa fi ẹ̀gbẹ́ kẹ̀gbẹ́, níbi tá a ti rí àwọn ọkùnrin àti lóbìnrin. Wọ́n pín wọn sí méjì, wọ́n jẹ́ 86 86 ni wọn yóò máa jọ fi igagbága láti gba àmì ẹ̀yẹ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Ní báyìí, Ọmọ́táyọ̀ ni yóò máa fi ara hàn fún ìgbà kejì níbi ìdíje Olympics gẹ́gẹ́ bí ó ti ṣe sẹ́yìn ní ìgbà kan nígbà tóun náà ṣojú orílẹ̀-èdè Nàìjíríà. Ọmọ́táyọ̀ Edem, àwọn náà ni wọn yóò máa ṣe bẹ́ẹ̀ kópa níbi ìdíje Olympic fún ìgbà karùn-ún lẹ́yìn tí wọ́n ti kópa fún orílẹ̀-èdè Nàìjíríà sẹ́yìn. Ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ dé láàrin wọn tó jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tóun yóò máa ṣojú orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje Olympic náà ní Bello. Òun ni yóò máa mọ ẹni tí yóò máa kojú lẹ́nìí lágbo ti àwọn ọkùnrin. Agbọ́jẹ láàrin wọn yẹn, Aruna Quadri, òun náà yóò máa gbìnàyà níbi ìdíje Olympic ẹlẹ́ẹ̀karùn-ún rẹ̀ èyí tí ó máa ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní òun náà lẹ́nìí náà ni a máa mọ ẹni tí yóò máa kojú. Bó ṣe yẹ kí ó ṣe náà, bó ṣe yẹ kó wáyé náà nìyẹn. Haruna, ẹ má gbàgbé, ó ṣe dáadáa ní ibi ìdíje Olympic Games tí ó wáyé ní orílẹ̀-èdè Brazil yẹn, Rio 2016, níbi tí wọ́n ti já kúrò ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ yẹn, quarter final. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ẹ jẹ́ ká wò ó bóyá yóò ṣe ju ti àti ẹ̀yìn wa lọ. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n lọ sí agbo àwọn ẹlẹ́yin lórí kankéré, ìyẹn lawn tennis. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ògo àgbáyé number one lágbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kankéré tó ti gba Grand Slam title, Andy Murray, ló ti fi ọjọ́ Ìṣẹ́gun àná sọ di mímọ̀ pé ẹ wò ó, màá máa fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kankéré gẹ́lẹ́ tí a bá ti parí ìdíje Olympic Games ti ọdún yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé òun ti fẹ́ máa ṣe bẹ́ẹ̀, ara ti fẹ́ máa jíṣẹ́ fún òun wípé òun kò lè tẹ̀síwájú mọ́. Torí náà, ìdíje Olympics tí yóò máa wáyé ní kòpẹ́kòpẹ́ yìí ni yóò jẹ́ ìdíje tí òun yóò máa kópa níbẹ̀ gbẹ̀yìn. Gẹ́gẹ́ bí ó ti sọ, ó wà ní òun mọ iyì àti àwọn nǹkan tí òun ti gbé ṣe lágbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, pàápàá jùlọ lágbo eré ìdárayá lórílẹ̀‐èdè àgbáyé. Ẹni ọdún 37 ní orúkọ sórí ẹ̀rọ ayélujára social media rẹ̀ ní pé lẹ́yìn ìgbà tí òun ti kópa, tí òun sì ti gba oríṣiríṣi ife ẹ̀yẹ ní agbo àwọn ẹlẹ́yin lórí kọnkéré, àsìkò ti tó báyìí láti sọ wípé òun kò ṣe mọ́. Àwọn èèyàn ti ilẹ̀ ń wòye wípé bóyá ìfarapa èyí tí ó ní tí ò jẹ́ kó gbádùn ara rẹ̀, èyí tí kò jẹ́ kó kópa níbi ìdíje Wimbledon àti tí ó jẹ́ kó kúrò láìpẹ́ ọjọ́ níbi ìdíje náà ló jẹ́ kí ó ro gbogbo ẹ̀ pọ̀ wípé òun kò ní lè tẹ̀síwájú mọ́ ní agbo àwọn ẹlẹ́yin lórí kọnkéré. Bákan náà, ìdíje Olympic yìí ló ti gba góòdù ní ọdún 2012, ọjọ́ tí kò ní gbàgbé nínú ìtàn ìgbésí ayé ẹ̀ ní gẹ́gẹ́ bí ó ti ń ṣe ń dánú dùn lọ́jọ́ yìí. Ẹ wò ó, Andy Murray ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, màá máa fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré lẹ́yìn ìdíje Olympics tí yóò máa wáyé ní ìlú Paris. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ kàn, níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ wípé ibo ni Carlo Ancelotti, ibo ló fẹ́ fi Kylian Mbappe sí o nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Òun ló jẹ́ kí wọ́n gba ohùn lẹ́nu rẹ̀ láti wòye pé ibo ló fẹ́, báwo ló fẹ́ ṣe sí. Ó ti ní àwọn ènìyàn jàǹkànjàǹkàn agbábọ́ọ̀lù ọwọ́ iwájú tí àwọn náà wọ́n ṣe fi ọwọ́ rọ́ dànù sẹ́yìn. Ibo ló fẹ́ fi Kylian Mbappe sí? Carlo Ancelotti ló ti wá sọ.
Di mímọ̀ pé ẹ wò ó, ọkọ̀ kì í kún kó má sí ààyè fún awakọ̀. Màá wá gbogbo ọ̀nà láti rí i pé Kylian Mbappe ó ráyè lọ́wọ́ iwájú yẹn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé wípé Kylian Mbappe òun ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid láti inú ikọ̀ agbábọ́ọ̀lù PSG nígbà tí wọ́n ṣe àfihàn nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Ṣùgbọ́n ní báyìí, awuyewuye tó ń lọ nípa Kylian Mbappe ní pé ibo ló fẹ́ wà gangan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, òun ló jẹ́ kí Carlo Ancelotti wá sọ di mímọ̀ pé ẹ má yí mi kàn, ẹ má fòyà, èmi gangan ni mo wà lójú ọpọ́n lásìkò yìí, èmi ni mo mọ bí màá ṣe ṣe Kylian Mbappe tí a sì fi ráyè ní ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ fún àwọn oníròyìn ní àná òde yìí láti tan ìmọ́lẹ̀ sí gbogbo awuyewuye pé ṣó máa ráyè àbí ta ni wọ́n fẹ́ dá jókòó fún Kylian Mbappe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láti ẹnu Carlo Ancelotti. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, kí n lọ sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọmọ wa orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Kelechi Iheanacho, ní ikọ̀ agbábọ́ọ̀lù Ipswich Town àti Nottingham Forest ni wọ́n ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wò wípé àwọn fẹ́ rà wọlé o sínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Bí ẹ kò bá gbàgbé pé Kelechi Iheanacho òun ni kò tí ì rí ikọ̀ agbábọ́ọ̀lù kan lọ lásìkò yìí lẹ́yìn tí àdéhùn rẹ̀ tẹnuwọ epo nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City. Àwọn àti sọ di mímọ̀ pé oríṣiríṣi àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, orílẹ̀‐èdè Turkey àti Saudi Arabia ni wọ́n máa ti ń fi orúkọ sílẹ̀ ní pé àwọn fẹ́ ra agbábọ́ọ̀lù yìí kó wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dédò yìí, wọ́n ní Ipswich Town àti Nottingham Forest ni wọ́n sì ń lé iwájú láti rí pé àwọn ará agbábọ́ọ̀lù yìí kò tilẹ̀ tẹsẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù nǹkan lórílẹ̀‐èdè ní Gẹ̀ẹ́sì. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé ó bẹ̀rẹ̀ ìrìn àjò ayé rẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City yẹn lọ́dún 2017 kó tó tẹ̀kọ̀ létí lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, ibi tó ti lo ọdún 7 fún wọn. Bákan náà, ẹ wò ó ṣe dáadáa fún wọn níbi tí ó ti ń ṣe dáadáa fún wọn sí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe mọ iyì rẹ̀. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídò yìí, Victor Kelechi Iheanacho kò ní lè tẹ̀síwájú mọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Ipswich Town. Ẹ má gbàgbé pé wọ́n ti yanjú ti ẹni tó jẹ́ akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ wá láti orílẹ̀-èdè Nàìjíríà, Wilfred Ndidi, òun yóò máa tẹ̀sẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹni tí ń ṣe Kelechi Iheanacho, òun ni wọ́n sọ di mímọ̀ pé ó ṣeéṣe kí òun náà máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest àbí Ipswich Town ní orílẹ̀-èdè England. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Kelechi Iheanacho. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé eléyìí náà ló ń jà rìnrìn yìí o nípa ti akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé akọ́nimọ̀ọ́gbá yìí ló ti sọ di mímọ̀ pé èmi gangan ni mo wà ní ìdí steering ọkọ̀, òbí tó bá wù mí ni mo lè yí orí ọkọ̀ lọ, gẹ́gẹ́ bí ó ti ṣe fi ọ̀rọ̀ eléyìí ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ kan èyí tó ń jà rìnrìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pé kí ló dé tó ṣe fi agbábọ́ọ̀lù kan torúkọ rẹ̀ ń jẹ́ Trevor Chalobah, kí ló dé tó ṣe fa ọwọ́ rẹ̀ sẹ́yìn, kí ló dé tó ṣe yọwọ́ ẹ̀ kúrò ní àwo níbi ìdíje ìgbáradì wọn tí a mọ̀ sí US Pre-Season Tour, èyí tí wọ́n yọ tí wọ́n máa ṣojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea níbẹ̀. Maresca ló ti wá sọ di mímọ̀ pé ó dùn ún púpọ̀ láti rí pé òun fi agbábọ́ọ̀lù yìí sílẹ̀. Tó bá jẹ́ pé àyè wà ní òun ò bá kó mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀, ṣùgbọ́n kò sá àyè mọ́, èmi sì ni ẹni tí ń pàṣẹ lọ́wọ́ yìí. Chalobah yìí ní ìgbàgbọ́ wà pé yóò máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pátápátá báyìí lẹ́yìn tí irúfẹ́ ìgbésẹ̀ yìí wáyé látọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn Maresca. Níbi tọ́rọ̀ wá dídò yìí, wọ́n ti rí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lóríṣiríṣi tí wọ́n ti fìfẹ́ hàn láti ra agbábọ́ọ̀lù Chalobah yìí kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pẹ̀lú owó tí iye rẹ̀ jẹ́ 25 mílíọ̀nù euro, èyí tí wọ́n gbélé agbábọ́ọ̀lù yìí fún ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ti náwó sókè wípé àwọn fẹ́ ra agbábọ́ọ̀lù yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ Chalobah àti Maresca nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ìròyìn eléyìí kò yẹ kí n mẹ́nubà, ṣùgbọ́n màá tún mẹ́nubà torí pé ó dàbí pé àwọn èèyàn kò gbọ́ dáadáa ni. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ìyẹn Pep Guardiola, ló mà tún tẹnumọ́ wípé ẹ̀gbọ́n tí mo sọ lọ́lákọ̀ọ́kọ́ ni àní Kevin De Bruyne kò ní kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní sáà tí a wà yìí, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti ń ṣẹ́wọ́ sí i nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Saudi Arabia. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dédò yìí, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Ìyẹn Pep Guardiola ló ti sọ di mímọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé ọdún kan ló kù fún arákùnrin yìí láti jẹ́ kí àdéhùn rẹ̀ kó tẹnubọ epo nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, àníṣe mo sì dúró lórí ọ̀rọ̀ mi ní pé Kevin De Bruyne kò ní kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní sáà tí a wà yìí. Ó sọ ilé ìdí mímọ̀ láti sọ fún gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Al Ittihad tí wọ́n gbàgbọ́ pé àwọn náà fẹ́ gbé Kevin De Bruyne kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lọ sí inú ìdíje Saudi Pro League. Ẹni tí wọ́n ń sọ̀rọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kan tí yóò máa wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti ikọ̀ agbábọ́ọ̀lù Celtic ní èní sí ọ̀la, ìyẹn akọ́nimọ̀ọ́gbá wọn pín Pep Guardiola ló ti sọ pé Kevin De Bruyne ni yóò máa ṣe ohun tí ohun tí ń ṣe bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lọ sí ọwọ́ iwájú. Torí náà, ẹ má yiri o, kò níbi rè o nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ yìí nípa ti àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa wá sóde ní wákàtí ọ̀wọ̀ yìí láti orí pápá BGI TV. Ẹ máa ṣe eré ìdárayá kágbó ara yín lè máa jí pépé lóòrèkóòrè. Àwọn onímọ̀ ẹ̀rọ, onímọ̀ ìjìnlẹ̀ nípa ètò ìlera, wọ́n fìdí rẹ̀ múlẹ̀ pé ṣíṣe eré ìdárayá a máa ṣe àgọ́ ara wa ní àǹfààní púpọ̀. Ọdún ni mí omi kì í ṣe àìmọ̀ fọlọ́pọ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, má mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Àpàtẹ ètò bí ẹni pàtẹ ilẹ̀kẹ̀, àwọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, ìyẹn ètò tó bá lọ́gbọ́n lórí ni. Ẹ wo títí dìgbà mìíràn láti máa láǹfààní láti máa gbóhùn ara wa. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú lómi ọgbọ́n, ẹ má yí kúrò.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Tó ẹjẹ mọ̀ kì í káàbọ̀ padà láti òkè lọ́hùn lórí pápá nìyẹn lọ́dọ̀ fẹ́lẹ́ níbi tí ẹ ti lè lọ́jẹ̀ gbádùn ìròyìn nípa ti eré ìdárayá. Béèyàn bá ti débi iṣẹ́, ó ti yá kéèyàn ó ṣe òwò náà ni kí n wá máa fún yín lọ́wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ níbi tí a ti máa gbé sórí àgbàntara tí a ti máa ná níbẹ̀ ń dáadáa fún yín tóbi pé yóò mọ̀ yín lẹ́kùnrẹ́rẹ́ bó ti tó àti bó ti yẹ. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní, gẹ́gẹ́ bí mo ti fi ṣíde kókó ní ìròyìn, òun náà máa fi ṣíde ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láàárọ̀ òní yìí. Gẹ́gẹ́ bí òǹkọ̀wé kan tó jẹ́ gbajúgbajà jákèjádò àgbáńlá ayé pátápátá tí ó orúkọ rẹ̀ jẹ́ William Shakespeare, òun náà ni wọ́n fi ọ̀rọ̀ yìí náà ni wọ́n fi ṣàpèjúwe gẹ́gẹ́ bí ìwé kan tó kọ lọ́dún 1623 tí ó kọ wípé gbogbo ẹ̀ dára, ó sì parí sí dáradára, "All is well that ends well." Òun náà ni wọ́n fi ọ̀rọ̀ yìí ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí àsọyípọ̀ tó ti ń bẹ láàrin ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC pẹ̀lú àwọn aṣojú wọn, ìyẹn ààrẹ fún ẹgbẹ́ àwọn náà, Comrade Joe Ajaero, àti ti òṣòwò TUC, Comrade Festus Osifo, lẹ́yìn bí wọ́n ṣe gbìyànjú àti dúnàádúrà lọ́tún àti lọ́sìn tí wọ́n sì jọ fi ọ̀rọ̀ jómi tó rọ̀rọ̀ tí wọ́n sì fẹnukò sí ojú kan ní ọjọ́ 18 oṣù keje tí a wà nínú ọjọ́bọ̀ Thursday ní ọdún 2024 yìí. Níbẹ̀ ni àwọn ẹgbẹ́ méjèèjì yìí tí wọ́n ti jọ fẹnukò pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n jọ gbé yẹ̀wò wípé ọ̀tún rèé o, òsì rèé o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá gbóṣùbà kalẹ̀ fún àwọn aṣáájú méjèèjì pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ wọn nítorí pé wọ́n jọ ń wá bí ó ṣe dáa fún orílẹ̀-èdè Nàìjíríà ni, tí wọ́n sì ti wọ́n pẹ̀lú gbogbo ìgbìyànjú tí wọ́n gbà.
Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà sọ wípé aṣáájú rere òun náà ni ipa tí wọ́n fi lélẹ̀ lórí bí wọ́n ṣe jà fún ẹ̀tọ́ àwọn ọmọ ẹ̀yìn tí ń bẹ lẹ́yìn wọn, tí wọ́n sì rí pé ẹ̀tọ́ òun náà fìdí ẹ̀ múlẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ. Ó ní ẹ̀kọ́ a rí wípé a sọ̀rọ̀ yìí ní tùbínùbí tí kò sì mú ìjà, tí kò sì mú fàákàjà dání, kódà tí kò mú ìyanṣẹ́lódì dání láàrin ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti tòǹṣòwò TUC. Ààrẹ Bọ́lá Ahmed gbóṣùbà kárí fún wọn. Ṣùgbọ́n o, ẹ mọ̀ wípé bó ṣe kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn náà ló kọ sẹ́lòmíì bí ìlú gangan. Kódà bàbá wo ewé pákí, mò ń lọ ó yàká, mò ń bọ̀ ó yàká, òun náà ni ọ̀rọ̀ ewé pákí náà ló ń jẹ́ ò sí ẹlòmíì. Ojú wòye léyìí ló ti mú kí wọ́n máa bẹnu àtẹ́ lu àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti tòǹṣòwò TUC wípé ó dàbẹ́ ni wípé wọ́n náfojúsùn bó ti mú kò mọ̀ rárá o, nítorí pé wọ́n bẹ̀rẹ̀ látòrí owó tó tó ₦615,000, wípé owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ tí àwọn fẹ́ máa gbà nígbà náà tí wọ́n béèrè lọ́wọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Níjọba àpapọ̀, ẹ kúkú kìlì wà, ẹ pa wá ipa ẹ̀wọ̀, ẹjẹ́ lọ tún ìjókòjó, àwọn onírò owó bẹ̀ tá a fún yín, owó tá a fún yín ní ₦45,000. Nígbà náà lọ sọ pé àwọn ò gbà, owó táwọn gbà ní 250, yẹn ₦250,000 ni wọ́n sọ pé àwọn gbà lọ́wọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n o tí wọ́n sọ pé àwọn ò lè sọ, nígbà tí wọ́n gbé lọ sọ́tún tó gbé lọ sọ́sìn, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ó fi owó tó tó 2,260 náírà ó fi lọ̀ wọ́n yẹn ₦62,000. Síbẹ̀ wọ́n sọ pé àwọn ò fẹ́, àwọn ò gbà. Lẹ́yìn èyí ní ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ wà pẹ̀lú wọn pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí àwọn ìgbìmọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí ó ṣàgbékalẹ̀ rẹ̀ tí a kọ̀wé fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí yún aṣòfin àgbà George Akume tí ó ṣojú wọn tó ń jábọ̀ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ibẹ̀ náà ni wọ́n ti jọ jomitoro tí wọ́n sì sọ pé dá owó táwọn yóò máa fún wọn náà ní 70,000 náírà, yẹn ₦70,000, tí wọ́n sì gbà bẹ́ẹ̀. Ó ní àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lu àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ àti òǹṣòwò TUC pé ó dàbẹ̀ ni pé wọ́n náà fojú sùn. Ṣùgbọ́n ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ wọn dá wọn lóhùn pé ẹ wo, ẹ mọ̀ pé lówelówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n níjọ ọmọràn nímọ̀, ẹni bá máa mọ́ bọ ó di dandan kó nítọ̀hún kó ṣe bí ọ̀bọ. Àwa fúnra wa mọ̀ pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tá a bára wà yìí o, wípé owó tá a béèrè lọ́wọ́ ìjọba àpapọ̀ wọn tó bẹ́ẹ̀ láti san. Kódà bí wọ́n bá san, orílẹ̀-èdè Nàìjíríà yóò jẹ ìyà rẹ̀ tó pọ̀ lọ́pọ̀ yanturu. Nítorí ẹ̀ gan làwa gan ṣe dọ́gbọ́n dẹ́rù bà wọ́n, kọ́ba máa fi nǹkan kékeré kọ́ba máa fi lọ̀ wá. Òun náà ni o, àwa náà kọ̀ pé owó a mọ̀ wípé wọn ò lè sọ. Tá a bá ní pé kí wọ́n san irú owó bẹ́ẹ̀, ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà á tún bàjẹ́ ju bó ti wà lọ. Ẹ wo ìwé ìròyìn Vanguard ló gbé yẹn jáde ní òwúrọ̀ òní yìí. Ẹ jẹ́ mú eléyìí náà nínú ìwé ìròyìn Vanguard. Àfi bíi fíìmù àgbéléwò ni wọ́n sọ pé eléyìí ṣẹlẹ̀ o ní ìpínlẹ̀ Èkó, nígbà tí wọ́n rí bí aṣáájú àwọn ajínigbé yan kidnapper tó ti jẹ́ pé ó ti di olówó nínú kájíyàn gbé yìí, bí wọ́n ṣe rí ọwọ́ tó ní ìlú Èkó. Wọ́n ní bí ìgbà tí àwọn eléré orí ìtàgé wọn bá máa ṣe òun náà ní Prince Henry Ode àti àwọn ògbóǹtarìgì ajínigbé tí wọ́n jọ ń ṣiṣẹ́ fún tí wọ́n ṣe rọ́wọ́ tó wọn bí wọ́n ṣe gbìyànjú láti hùwà láabi wọn ní gbajúgbajà ọjà kan tí wọ́n ń pè ní ọjà Ládìpọ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Nígbà tí àṣírí wọn tú, ìròyìn náà ló gbé jáde láti ọ̀dọ̀ wọn ọlọ́pàá wípé àwọn ọlọ́pàá ni wọ́n gbọ́ ìròyìn lónípàjáwìrì kan wípé ibi ọjà tí wọ́n ti ń ta àwọn ẹ̀yà ọkọ̀ ní agbègbè tó súnmọ́ Òṣòdì tí gbogbo èèyàn mọ̀ sí Ládìpọ̀ ní ojú ọ̀nà márosẹ̀ Òṣòdì Àpápá ni wọ́n ti sọ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tọpinpin wọn wọnú ọjà náà. Lẹ́yìn ìgbà náà ni wọ́n rí wípé láàrin ìṣẹ́jú àyẹ́ kan òun ni ẹni tí wọ́n fẹ́ jí gbé ni wọ́n gbìyànjú láti pè láti bá a sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára WhatsApp kó tó di wípé wọ́n máa rọ́wọ́ tó wọn. Ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ọ̀hún náà tó léwájú àwọn ikọ̀ ọ̀hún, òun ni Kẹ́hìndé Òní, ni wọ́n sọ pé wọ́n rọ́wọ́ tó pẹ̀lú ìrànlọ́wọ́ ẹ̀rọ ayélujára.
Ẹ̀ báyìí wọ́n ní ká gbóṣùbà kárí fún àwọn ọlọ́pàá. Ṣé ẹ rí ìròyìn yẹn ló máa jẹ́ kí n fò fẹ́rẹ́ o lọ sórí ìròyìn tí Káyọ̀dé Ẹgbẹ́tókun tó gbé jáde o nínú ìwé ìròyìn Punch. Ẹni tó jẹ́ gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yín Káyọ̀dé Ẹgbẹ́tókun, ó mà ti sọ̀rọ̀ ńlá kan jáde wípé ètò ààbò ti ń fẹsẹ̀ múlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Káyọ̀dé Ẹgbẹ́tókun ló sọ eléyìí lọ́jọ́ Ṣẹ́gun Tuesday níbi tó ti ń bá àwọn èèyàn sọ̀rọ̀ wípé ìwà ìbàjẹ́ ó ti dínkù lórílẹ̀‐èdè yìí o, látàrí wípé ìwà àwọn ọgbọ́n àtinúdá pẹ̀lú ètò ẹ̀kọ́ táwọn fún àwọn ọlọ́pàá tí wọ́n sì ń ṣe àgbékalẹ̀ rẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ. Kódà ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń gbé yẹ̀wò sí ẹ̀gbẹ́ ara wọn wípé lára àwọn nǹkan tó ṣẹlẹ̀ dé ní oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí, ìwà ìbàjẹ́ tí wọ́n rí àkọsílẹ̀ rẹ̀ òun náà ní 734. Nígbà tó di oṣù kẹfà, ó di 530, 530. Nígbà tó máa di oṣù tá a wà yìí, ó ti di 416, 416. Ó túmọ̀ sí pé àdínkù ń bá ìwà ìbàjẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Káyọ̀dé Ẹgbẹ́tókun, gíwá ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ló ń ṣiṣọ́ lójú eléyìí nígbà tó ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú gbogbo àwọn kọmíṣánná ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà yìí nílùú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday àná yìí. Kódà ó ń gbóṣùbà kalẹ̀ fún àwọn ọlọ́pàá gbogbo, ó gbóṣùbà kalẹ̀ fún àwọn alámòjútó ọlọ́pàá yìí, kọmíṣánná ọlọ́pàá, fún gbogbo ipa ribiribi tí wọ́n ṣe àti gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n ṣiṣẹ́ wọn dójú àmì. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àsìkò rèé fún gbogbo àwọn ọlọ́pàá o láti jí gìrì nínú oorun ẹ̀ṣẹ̀ àti láti rí wípé bí wọ́n ṣe ń rọ́wọ́ tó gbogbo àwọn ìwà tí wọ́n hùwà ìbàjẹ́ yìí, òun náà ni kí wọ́n máa rọ́wọ́ tó wọn lọ. Ó wá fi ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀ wípé kí gbogbo wa, àsìkò tá a lè sùn, tá a lè di ojú méjèèjì mọ́ agbárí wa, àsìkò òun náà òun ni eléyìí, nítorí pé àwọn ọlọ́pàá wọ́n ti ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní Káyọ̀dé Ẹgbẹ́tókun òun ló ṣiṣọ́ lójú eléyìí nígbà tó ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú gbogbo àwọn kọmíṣánná ọlọ́pàá ní ìlú Àbújá lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, tí àkọsílẹ̀ ti fi hàn pé ẹ̀dínkù ń bá ìwà àbàjẹ́ lórílẹ̀‐èdè yìí. Bó bá jẹ́ ẹ̀dínkù ń bá ìwà àbàjẹ́ lórílẹ̀‐èdè yìí, ẹ̀yin ará alé, ẹ̀yin rí jù wá lọ, ẹ̀yin náà kẹ́ ẹjá jọ gbé yẹ̀wò lóòótọ́. Ṣé àwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ? Ṣé kìí ṣe ojú ìṣáájú náà ni wọ́n fi ń ṣe iṣẹ́ wọn jáde báyìí? Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ẹ̀yà gbogbo, ṣé kìí ṣe pé bóyá ẹ̀yà kan sí ẹ̀yà kan ni wọ́n ń dáàbò bò báyìí? Àwọn ẹ̀yà tiwa, kọ́lọ́run ṣàánú wa. Bá a mẹ́jọ lọ ilé ẹjọ́, bá a mẹ́jọ lọ sọ́dọ̀ ọlọ́pàá pé nǹkan kan ṣẹlẹ̀, ipa wo ni wọ́n tètè kò sí? Ẹ wò ó, ìyẹn ló jẹ́ kí n lọ sí eléyìí. Ohun tó ṣara àwò ó ń bọ̀ wá ṣarẹ́ ẹ̀dẹ̀ o, nítorí wípé bóyè bá kára àwò tó tún kára ẹ̀dẹ̀, oyè nìkan kọ́. Bí nǹkan bá tún ṣara àwò, kára ẹ̀dẹ̀ náà kọ́ máa palẹ̀ mọ́ sílẹ̀. A pariwo títí títí lọ́jọ́ kìíní àná wípé ọmọ Yorùbá, nǹkan báyìí ń ṣẹlẹ̀, nǹkan báyìí ń ṣẹlẹ̀. Kódà àwọn tó jẹ́ ajagunbalẹ̀, tó jẹ́ pé bóyá bí àwọn èèyàn tí wọ́n ń lò, àwọn ẹ̀yà míì tí wọ́n ń lò wọ́n fi takò àwọn ẹ̀yà ilẹ̀ Yorùbá. A jẹ́ pé kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan ṣùgbọ́n báyìí ẹ̀ wá gbọ́ bóyá ẹ̀yà Ìgbò àwọn náà tẹ̀ wá dìde, wọ́n ronú ara wọn. Ẹ̀fún ti mú Ìgbò, èdí ti dè wọ́n, wọ́n ti ń para wọn nípakúpa lórí ọ̀rọ̀ ilẹ̀ dé. Ilẹ̀ ti ń fàjà débi wípé wọ́n ti ń para wọn ní ìpakúpa. Ìgbò kwenu kwezuenu kwezuenu ooo, ẹ wò wọn kwezuenu kankan mọ́, wọn kò gbò kwenu, nítorí pé ẹ̀gbọ́n ó ti kẹ̀yìn sábúrò, àbúrò ti kẹ̀yìn sí ẹ̀gbọ́n. Ẹ̀jájọ́ tẹkọ̀ létí wọnú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn abúlé tó jẹ́ ti abúlé ẹ̀yà Ìgbò, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dìde ogun sí ara wọn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ilẹ̀, nígbà tí wàhálà tó ń bẹ́ sílẹ̀ láàrin àwọn ìdílé kan sí ìdílé kan, àwọn ẹ̀yà kan sí ẹ̀yà kan, àwọn abúlé kan sí abúlé kan. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí ló ti lọ sí, kódà àwọn dúkìá tí kò lóǹkà Tí a ò lè sọ pé iye báyìí ni àwọn dúkìá tí ó ti bàjẹ́ tán, òun náà ní bẹ́ńlẹ̀ o, tó jẹ́ pé ó ti bàjẹ́ pátápátá ní agbègbè tí ìjà òun náà tó ti bẹ́ sílẹ̀. Wọ́n ní àwọn ẹ̀gbọ́n wọ́n ti kẹ̀yìn síra wọn, àwọn àbúrò kan ti kẹ̀yìn sí ara wọn lé àwọn agbègbè tó jẹ́ pé agbègbè tó ti ní ìdàgbàsókè ni o, ó ń ṣe àwọn abúlé tó ti wọnú o ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Òun náà ni wọ́n sọ pé lára rẹ̀ ni wọ́n ti ṣàkọsílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ti bàjẹ́ káàkiri. Wọ́n wá ní ìṣẹ̀lẹ̀ yìí ló ń ṣẹlẹ̀ ní olúùlú ìpínlẹ̀ Anambra, níbi tí àwọn ará agbègbè Agunwago tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dìde ogun sí ara wọn. Kódà àwọn ará agbègbè tó súnmọ́ wọn, ìyẹn Nungu Agidi, òun náà ni àwọn náà ń dìde ogun sí ara wọn lórí ọ̀rọ̀ ilẹ̀ òṣèlẹ̀. Wọ́n ní ó kéré tán àwọn 400 èèyàn tó ní ilẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bára wọn jà ní abúlé Umeneri tó wà ní agbègbè Nsunacha ní ìjọba ìbílẹ̀ Àríwá Awka. Ní ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n ní ó ti ń ṣẹlẹ̀. Kódà wọ́n sọ wípé àwọn ọlọ́pàá gan àti àwọn ẹ̀ka tó ní í ṣe pẹ̀lú ìdàgbàsókè ilé ìgbé àti ilẹ̀ àti ohun ìní, wípé wọ́n yanjú aáwọ̀ òun náà, wọ́n yanjú rẹ̀ tì, wípé wọ́n rí yanjú o, àfi bí n tó ń ṣẹlẹ̀ ní apá ilẹ̀ wa ní àwọn ìgbà kan. Ìròyìn ọ̀hún náà ti wá fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ẹgbẹẹgbẹ̀rún àwọn ènìyàn ilé tí wọ́n wà nínú ìṣẹ̀lẹ̀ yìí náà ni wọ́n tún ń dúnkokò mọ́ ara wọn pé àwọn ò ní gbà, bẹ́ẹ̀ làwọn ò ní gbà, àfi dandan gbọ̀n ìpè ọ̀rọ̀ ilẹ̀ tí ò ṣẹlẹ̀ yìí káwọn fìjà kí wọ́n fi yanjú ẹ̀ láàrin ra wọn báyìí. Eléyìí ó mà wá ga báyìí o, ẹ̀fún rèé o, èdì rèé, ẹ̀fún ò ní fún wa, bẹ́ẹ̀ sì rèé o, èdì ò ní di gbogbo wa. Àwọn ẹ̀yà Ìgbò lórí ọ̀rọ̀ ilẹ̀ òṣèlẹ̀ láàrin ọjọ́ mélòó kan láàrin wọn, wọ́n sì gbẹ̀mí lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n jọ wà tí wọ́n dìde ogun sí ara wọn. Ṣé kí wọ́n ṣe àkókò rèé kí oníkálukú wa ká ronú bóyá kó oníkálukú kó dá gbé ọmú ìyá rẹ̀, nítorí wọ́n máa ní ẹlẹ́nu rírun ló láàmú ìyá rẹ̀, kó oníkálukú máa mú mi nínú àmú ìyá rẹ̀. Ẹ̀hún náà tún rèé o, ìjà bẹ́ sílẹ̀ ní ara láàrin àwọn ẹ̀yà Ìgbò. Ẹ wo, mò ń bọ̀ kó tó di pé a tẹ̀síwájú, ẹja lọ sí òkè lọ́hùn. Gbàtà bá padà dé, kí n máa tẹ̀síwájú nínú àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí mo ti ń kà fún láàárọ̀ ni. Ẹ má yí kó ń bẹ, àǹfààní wà fẹ́yìn olólùfẹ́ wa láti pín ẹ ṣí àrẹ jẹ́ kó délé kó dóko lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ tẹ̀ tí ń wò wáyé lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébóyè, ti Instagram Gbàgede Ìmọ̀ _22, ti YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé ẹ ṣí àrẹ. Ẹ já lọ sókè lọ́ngbà tá a bá padà dé ká máa tẹ̀síwájú nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. À ń bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Jẹ́ mọ̀ kí yín káàbọ̀ padà látọ̀dọ̀ kábíyèsí. Bí àwọn kókó inú ìwé ìròyìn wa bó ṣe ń tẹ̀síwájú tá à ń ṣàlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ fún yín láàárọ̀ òní, òun náà ni ó ń tẹ̀síwájú. Ó yá o, ẹ jẹ́ lọ sọ́dọ̀ ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ìyẹn Minister of Works David Umahi. Ọ̀rọ̀ tó sọ ò nígbà tó dàbẹ́ ní wípé wọ́n fẹ́ mọlé ìpìlẹ̀ tí àwọn ìṣàkóso tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n ṣe.
Wọn ò fẹ́ mọ́lé o. Ó wá ṣàlàyé lórí ọ̀rọ̀ rẹ̀ pé ìdí tí àwọn ò ṣe fẹ́ mọ́lé ìpìlẹ̀ tí wọ́n ṣe. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àjogúnbá ojú ọ̀nà léè tí wọ́n jogúnbá látọwọ́ àwọn ìṣèjọba àná wípé ìtorí pé wọ́n ti fìdí rẹmi àti wípé gbogbo àwọn bí wọ́n ṣe ya ojú ọ̀nà náà kò bá ìgbà mu, òun náà ló fà ó tí àwọn fi ṣe àtúnṣe àti àtúnyà rẹ̀ wípé ọ̀nà ọ̀tọ̀ làwọn fẹ́ gbé gbà. Gẹ́gẹ́ bí Umahi ti sọ, ó ní ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ní ìṣèjọba ààrẹ orílẹ̀-èdè yìí, òun náà ni ó kàn pa fún àwọn láti lè rí wípé àwọn ń ṣe ojú ọ̀nà alálòpẹ́ eléyìí tó dúró dáadáa tí wọ́n ó lè lò ní àìmọye ọdún, kódà ní apá ìlà oòrùn sí ìwọ̀ oòrùn ilẹ̀ wa lójú àwọn ọ̀nà tí wọ́n ṣe tàbí sí àti apá gúúsù gúúsù ní ilẹ̀ wa ní gbogbo àwọn tí wọ́n ṣe. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìṣèjọba yìí òun náà ni ó dúró gbọ̀ngbọ̀n lórí àtúntò àti àtúnṣe, pàápàá jùlọ lórí àwọn ìpinnu ìrètí ọ̀tun eléyìí tí ìṣèjọba yìí tí ó ń gbìyànjú láti mú wá náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé lọ́wọ́n agbègbè gbogbo ni wọ́n fẹ́ di wípé ó jẹ́ agbègbè tó jẹ́ ojúlówó tó sì lè bá àwọn ojú ọ̀nà tó jẹ́ ti àgbáláyé, ó lè bá wọn figagbága. Ẹni tó jẹ́ alákòóso yìí sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìṣèjọba orílẹ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń lo àwọn ọgbọ́n ìmọ̀ ìjìnlẹ̀ lákọ̀tún, kódà ló ti ń lo ọgbọ́n ìmọ̀ ìjìnlẹ̀ oníkọ̀ǹkéré láti lè máa ṣe ojú ọ̀nà débi pé yóò jẹ́ alálòpẹ́ tí yóò sì ní já àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tí ò ní já wọn kulẹ̀ rárá. Ó ń sọ eléyìí lọ́jọ́ Ajé Monday lásìkò ìgbà tí ó ń ṣe àbẹ̀wò sí àwọn àkànṣe ojú ọ̀nà ilé tí wọ́n ń ṣe ní apá àríwá ilẹ̀ wa sí ìwọ̀ oòrùn ilẹ̀ wa. Ibẹ̀ náà ni ó ti ń ṣiṣọ́ lójú eléyìí nígbà tí wọ́n tún sọ pé ó tún lọ sí ojú ọ̀nà kejì tí wọ́n pè ní Kaiama Ahoada, ìyẹn ní ìpínlẹ̀ Rivers sí ìpínlẹ̀ Bayelsa, níbi tí wọ́n ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ tí wọ́n ní wọ́n tún ń la àwọn ojú àgbàrá ní agbègbè ọ̀hún náà. Ló ti fi ọkàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀ pé ìdí pàtàkì tí àwọn fi ń ṣe àwọn àkànṣe ojú ọ̀nà yìí òun náà ni láti máa rí wípé ojú ọ̀nà yìí ó bá ìgbà mú sì jẹ́ àlòpẹ́ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kódà lásìkò ìṣe ìṣàkóso yìí àti bí ìṣàkóso yìí tí ó bá kù lórí àléfà, òun náà ni ojú ọ̀nà yìí yóò jẹ́ àlòpẹ́ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jájọ tẹkọ̀ létí ó lọ sí ìpínlẹ̀ Ògùn. Bẹ́ẹ̀ bá dé ìpínlẹ̀ Ògùn, ẹnì ṣó nílùú Abẹ́òkúta, ìlú kan wà ńbẹ̀ tí wọ́n pè ní Ìjẹ̀mọ̀. Ìjẹ̀mọ̀ ará àtàkì akòmọ́yìn ará àtàkì ni wọ́n kì wọ́n, ọmọ onílẹ̀ ni wọ́n kì wọ́n. Ní máa máa pẹ́ ọ̀la máa mọ kòkò ní kì í já kára Ìjẹ̀mọ̀ kó ṣọlẹ̀. Kódà ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, ìlú tí wọ́n mọ̀ pé máa ń ṣapẹ́ jù òun náà ni ìlú Ìjẹ̀mọ̀ yìí o. Òun náà ni wọ́n ti wá sọ̀rọ̀ sókè báyìí wípé àwọn jẹ́ gbòógì nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú pípa orílẹ̀-èdè Nàìjíríà títí di ọ̀kan ní ọdún 1914. Ẹni tó jẹ́ olúwo ìlú Ìjẹ̀mọ̀ tí wọ́n tún jẹ́ àró tìlú Ẹ̀gbá, ìyún olóyè Olóyinka Kúfìlẹ̀, òun ló ti pé gbogbo àwọn Ẹ̀gbá pátápátá o àti orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ gbọ́dọ̀ mọ gbogbo àwọn ìyà àti ìfẹ̀mílélẹ̀ táwọn bàbá bàbá tiwọn nílùú Ìjẹ̀mọ̀ tó fẹ̀mí wọn lélẹ̀ lásìkò ìgbà tí wàhálà àti fàákájà pẹ̀lú ogun kan tó ṣẹlẹ̀ ní ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún 1914. Ó ń sọ̀rọ̀ nígbà tó ń ṣiṣọ́ lójú àwọn ìtàn àdáyébá tó ti ṣẹlẹ̀ níbi 110 ọdún sẹ́yìn, 110 years of amalgamation. Nígbà tí olóyè Kúfìlẹ̀ tó yànnà náà ọ̀rọ̀ yìí, ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé láìsí bí àwọn tí wọ́n jẹ́ aṣáájú àti àwọn ọmọ ilẹ̀ Ìjẹ̀mọ̀ yìí ṣe fẹ̀mí wọn lélẹ̀ Kò ní sí nǹkan tá a máa pè ní amalgamation tàbí kò ní sí nǹkan tá a máa pè ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn bàbá bàbá wọn, wọ́n kó ipa ribiribi nínú jíjẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó wà papọ̀ ní ọdún 1914. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣáájú, àwọn ológun ológun nílùú Ìjẹ̀mọ̀ ni wọ́n fẹ̀mí wọn lélẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà àti pàápàá jùlọ ní ìlú Ẹ̀gbá. Ó ní ní ìgbà náà, òun ni olúwo ìgbà náà, Olúwo Ìjẹ̀mọ̀, ìyún àrímọkùnrin ló ń gan ló fẹ̀mí rẹ̀ lélẹ̀ tó bá ogun ọ̀hún náà lọ, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn akíkanjú ọkùnrin àti akíkanjú obìnrin tí wọ́n jẹ́ ọmọ ìlú Ìjẹ̀mọ̀, wípé àpọ́nlé báyìí wá ní àrà ń fẹ́ o, wípé àsìkò rèé tí wọ́n gbọ́dọ̀ pọ́n ìlú Ìjẹ̀mọ̀, tí wọ́n gbọ́dọ̀ pọ́nlé, kódà tí wọ́n sì gbọ́dọ̀ máa bọ̀ fún ìlú Ìjẹ̀mọ̀, nítorí pé ìlú Ìjẹ̀mọ̀ yìí náà ló jẹ́ kí ìdàgbàsókè kó dé bá ìlú Abẹ́òkúta. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àsìkò rèé gan fún àwọn orílẹ̀-èdè Bìrìtìkó láti lè rí wípé kí àwọn orílẹ̀-èdè Bìrìtìkó láti lè rí wípé àwọn náà ṣe ojúṣe wọn bó ti tọ́ àti bó ti yẹ ní fún àwọn ará ìlú Ìjẹ̀mọ̀. Ẹ wo ìròyìn yẹn pọ̀ nílẹ̀ níbi tí ìlú kékeré kan nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n sọ wípé àwọn gangan báyìí ní mánigbàgbé tó bá ti ń di ọ̀rọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà papọ̀ lọ́dún 1914, wípé ogun kan ṣẹlẹ̀, wàhálà kan ṣẹlẹ̀ ní ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún 1914, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ológun wọn, àwọn aṣáájú bàbá bàbá wọn ni wọ́n fẹ̀mí wọn lélẹ̀ fún kí àlàáfíà àti kí ìdàgbàsókè kó lè bá ètò ọrọ̀ ajé àti ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọdún náà sẹ́yìn, 110 years. Ẹ̀tọ́ bóyá torí náà lọ́ ṣe ń pe àwọn ọmọ Jẹ̀mọ̀ ní ọmọ onílẹ̀, wípé Jẹ̀mọ̀ ló ní gbogbo ilẹ̀, àmọ́ kì í ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn ẹ̀yà Ìgbò lọ́wọ́lọ́wọ́ báyìí o, tí wọ́n ń nara wọn para wọn lórí ọ̀rọ̀ onílẹ̀ dé o. Ìyẹn jẹ́ bẹ́ẹ̀ ní apá àbẹ̀wò nínú ìwé ìròyìn Platform Times ló gbìyànjú jáde ní àárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Punch, mo ti mú yẹn lẹ́ẹ̀kan, ẹ jẹ́ mú mi nínú ìwé ìròyìn The Sun láàárọ̀ òní yìí. Lásìkò kan tó ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ gbogbo nìṣe ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, yẹn Federal Polytechnic, tó ń bẹ ní ìlú Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, òun náà ló ti mú kí wọ́n ní kí àwọn akẹ́kọ̀ọ́ 27 ní iye tí wọ́n ní kó máa lọ rọ́kúnlé báyìí o. Ó ní wọ́n ní kó lọ rọ́kúnlé ní ìlú Ọ̀ṣun. Wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n wà ní ìpele HND ọlọ́dún kìíní àti HND ọlọ́dún kejì, ní HND 1 and HND 2, níbi tí wọ́n sọ pé wọ́n rọ̀jò òkò lu àwọn olùkọ́ wọn yẹn, wọn lẹ́kṣọ́ra wọn, wọ́n ju òkò lù wọ́n, wọ́n sì wọ́n lé wọn sáré ní ìlékúlé, wọ́n lù wọ́n nílùkulù látàrí ìwà bàjẹ́, ìwà burúkú tí wọ́n wòye. Òun náà ni wọ́n sọ pé kí àwọn 27 nínú wọn kí wọ́n kò ní ilé ẹ̀kọ́ náà pátápátá. Wọ́n sì ní kí àwọn mẹ́jọ nínú wọn kí wọ́n sì lọ́ mọ́ sinmi ní ilé náà láti fún odindi sáà 2 ìkẹ́kọ̀ọ́. Ẹjẹ́ wọ́n ti ní káwọn náà kọ́ lọ́ mọ́ ọ̀rọ̀ kúnlẹ̀, àṣùgbọ́n ó sì fáwọn láǹfààní láti padà sí ẹnu ìkẹ́kọ̀ọ́. Wọ́n tún sọ pé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún náà, òun náà ni wọ́n tún kópa nínú bí wọ́n ṣe fi ìfẹ̀hónú hàn lórí bí àjọ EFCC sọ bí wọ́n yẹ sọ pé àwọn àjọ EFCC wọ́n ń dà wọ́n láàmú ní agbègbè ọ̀hún nítorí pé wọ́n ń hùwà ìbàjẹ́ yan àwọn tí wọ́n ṣe yahoo yahoo. Ẹni tó jẹ́ alukoro fún ilé ẹ̀kọ́ ọ̀hún náà, Ṣọlá Lawal, ló bá àwọn akọ̀ròyìn ìwé ìròyìn Daily Sun ló bá wọn sọ̀rọ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún náà ni wọ́n ti hùwà ìbàjẹ́ eléyìí tí ó mú kí ìṣàkóso ilé ẹ̀kọ́ ọ̀hún náà kó gbé irú ìgbésẹ̀ eléyìí. Ọ̀hún àṣìṣọ́ lójúlé nínú ìpinnu tí ìṣàkóso ilé ẹ̀kọ́ ọ̀hún náà ti ń wo ṣe. Nínú ọ̀rọ̀ ọ̀hún náà ni wọ́n sọ pé ìpinnu yìí Ẹni yóò ṣe àkóbá fún àwọn akẹ́kọ̀ọ́ yìí. Nínú àtẹ̀jáde tí wọ́n jẹ́ kó di mímọ̀ fún ìwé ìròyìn The Sun láàárọ̀ ní nílùú Òṣogbo ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ó ní Lawal sọ wípé ìṣàkóso ilé ẹ̀kọ́ gbogbo nìṣe Federal Polytechnic tó wà ní ìlú Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún náà ni wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí lórí gbogbo àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ yé. Nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ju àwọn olùkọ́ wọn ní òkò, nígbà bá fọ́ àwọn olùkọ́ wọn lóko lórí, àwọn olùkọ́ wọn ní yóò wá padà wá kẹ́ wọn ní ètò ẹ̀kọ́. Nígbà tí wọ́n bá sì kọ́ wọn létò ẹ̀kọ́, báwo làwọn náà ṣe fẹ́ di èèyàn lọ́ba tí wọ́n ṣe fẹ́ graduate kúrò ní ilé ẹ̀kọ́ eléyìí tí wọ́n ní wọ́n wà yìí? Ìyẹn jẹ́ bí ìyẹn ṣe jẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun nílùú Ẹdẹ lọ́hùn-ún. Ẹ jẹ́ ń wá kúrò mẹ́kí wá mú eléyìí báyìí. Ìwé ìròyìn The Sun ló gbé jáde láàárọ̀ ní. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní ó ti bẹ ó ń wà ní orí ìdọ̀bálẹ̀ báyìí. Bẹ́ẹ̀ bá gbàgbé pé ní bíi oṣù mélòó kan sẹ́yìn, ní June 12 oṣù tó kọjá náà ni, ó ti pé oṣù kan báyìí, ó ti lé lóṣù kan, ní bàbá sọ wípé ìdọ̀bálẹ̀ swaga, ìdọ̀bálẹ̀ swaga wọn lọ́jọ́ kìíní àná ni wọ́n wá fi ń bẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ má ṣe ìwọ́de kankan. Bá ò gbàgbé pé ní orílẹ̀-èdè kan ní kò pẹ́ kò pẹ́ lórílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ kan, ní orílẹ̀-èdè Kenya, ní àwọn ọmọ orílẹ̀-èdè ọ̀hún náà ni wọ́n túyáyá túyàyà jáde látàrí bí nǹkan ṣe bẹ̀rẹ̀ sí ní wọ́n lórílẹ̀-èdè yìí, lórí wípé kí ìjọba ìpín orílẹ̀-èdè ọ̀hún náà kí wọ́n wá ìyanjú sí. Àwọn ọmọ orílẹ̀-èdè ọ̀hún náà sì bá ìjọba ọ̀hún náà fa débi pé ó lámìlaka, ó sì fi ìjọba ọ̀hún náà lóní làkàlàkà. Ẹ sì mọ̀ wípé ẹni tó jìn sí kòtò níwájú, ó ká àwọn tó kù tó ń bọ̀ lẹ́yìn, ó máa kọ́ wọn lọ́gbọ́n mà ní. Èyí náà ló fi mú kí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ju gbogbo agbára lẹ̀, wọ́n ju gbogbo ipò lẹ̀, wọ́n sì ju gbogbo, kò sí ìgbéraga kankan nínú rẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní rawọ́ bẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ dákun, ẹ fi ìdínú, ẹ jèbùrẹ́, awo olùgbẹ̀bẹ̀, bàbá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, á fi tòsí fà á mọ́ra ni. Ọmọdé èyí mẹ́kọ̀ọ́ jẹ kó máa hà lọ́wọ́, ọmọdé ò sì lè fi fọ́ọ̀kì kò sì lè fi jẹ kọ́. Ìwé ìròyìn The Sun òun náà ló gbìyànjú náà jáde láàárọ̀ òní yìí, níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ bẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọ̀dọ́ àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ ní sùúrù fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yé, ẹ má ṣe ìwọ́de kankan. Lóòótọ́ àti lódodo ni àwọn náà mọ bí nǹkan ṣe ń lọ lórílẹ̀-èdè yìí. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ìlanilọ́yẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà, Alhaji Muhammad Idris, òun náà ló ṣiṣọ́ lójú ilé nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ilé ìgbé ààrẹ lẹ́yìn ìpàdé alátìlẹ̀kùn mọ́rí tí wọ́n ṣe pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nílùú Àbújá ní àná òde òní yìí. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ láàárín bí àwọn ènìyàn bí wọ́n ṣe ti bẹ̀rẹ̀ sí ní fọ́n dìde lórí ẹ̀rọ ayélujára, tí wọ́n sì ti ń pe ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn fún ìwọ́de eléyìí tí wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe ní ọjọ́ 1 oṣù kẹjọ ọdún tí a wà nínú rẹ̀ yìí, lórí àwọn nǹkan 10 ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí ó fà bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà bó ṣe bàjẹ́ pátápátá. Ẹ wò ó, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí alákòóso ìsọ, ó sọ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ló máa gbọ́ ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, tó sì ń ṣiṣẹ́ gidigidi takuntakun láti lè rí wípé nǹkan tó ń bí àwọn ọ̀dọ́ nínú yìí, láti lè rí pé wọ́n mú kúrò lójú ọ̀nà. Ìyẹn ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló wá sọ fún wọn pé kóun wá sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé àsìkò rèé o láti ṣiṣẹ́ papọ̀ láti lè jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà yìí kó so èso rere, kó sì mú ohun tó dára wá, wípé kì í ṣe fún èní o, kì í ṣe fún àná bí kò ṣe fún ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìṣàkóso yìí òun náà ni wọ́n ń ṣe ohun tó pọ̀, ọ̀bọ ńlágùn rẹ̀ ní òjámọ̀ ni wọ́n ṣe ohun tó pọ̀ láti lè rí wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó fẹsẹ̀ múlẹ̀ dáradára lórílẹ̀-èdè yìí. Wọ́n ní lónìí kódà Àwọn ilégbìmọ̀ aṣojú-ṣòfin òun náà ni wọ́n ti bọ́wọ́ lu owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti bọ́wọ́ lù lánàá. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló pa láṣẹ fún wọn wípé ẹ wo, ẹ má tún sọ wípé ẹ ń gbé yẹ̀wò lọ́sọ̀tún, ẹ gbé yẹ̀wò lọ́sọ̀sìn. Òfin kan wà nílẹ̀ tó fààyè gba àwọn ilégbìmọ̀ aṣojú-ṣòfin àti àwọn ilégbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti lè ka àwọn ìwé àbádòfin ní ọjọ́ kan lẹ́ẹ̀mejì, kí wọ́n sì bọ́wọ́ lù lánàá òde òní yìí. Wọ́n kà á lẹ́ẹ̀kínní, wọ́n kà á lẹ́ẹ̀kejì, wọ́n sì bọ́wọ́ lù lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ti di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà wípé àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà yóò máa gba 70,000 náírà ní ₦70,000. Ó ní ẹ wò ó, ìyẹn náà ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà ó ń gbìyànjú ipa tiẹ̀ láti ṣe léyìí ń bó ti tọ́ àti ń bó ti yẹ. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì bẹ́ẹ̀ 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 ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti tójú bọ̀, ló ti di wípé láti lè di wípé kò sí kọ́nùkọ́ nǹkan táwọn aráàlú fẹ́ ni ó ń ṣe. Ó wá sọ fún wọn pé fún ìdí èyí, a nílò láti máa wá sọ pé a fẹ́ ṣe ìwọ́de kan láàrin àwa ọ̀dọ́ tàbí láàrin àwọn ọ̀dọ́ tàbí láàrin gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹ jọ̀ọ́, nítorí Elédùà, ẹ̀já fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ̀já fún lásìkò díẹ̀ sí i lórí àléfà eléyìí tó wà yìí, ká sì lè rí gbogbo àwọn nǹkan eré bí àwọn gúdígudí, àwọn kókóró kúlíkúlí dáńkùà tí ò mọ fún wa jẹ. Mo ṣàpèjúwe rẹ̀ ní kẹ́ máa lọ sọ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ fún wa ní kókóró àti kúlíkúlí o, wípé nǹkan gidigidi eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ti ń pò pọ̀, bí èèyàn bá sì ń pò nǹkan papọ̀, ó dìgbà tí ó bá pò ó tó kúnná dáadáa, tó sì dá sórí iná, tó dín tàbí tó bọ̀, kéèyàn ti lè náǹfààní láti jẹ́ ẹ̀. Bí èèyàn ò bá pò ó tó kúnná dáadáa, tí kò rí dá tó rí pò bọ̀, èèyàn pé onítọ̀hún ẹgbẹ́ rí pé kò ní lè gbé àwọn ìgbésẹ̀ tó jẹ́ kó gbé, kò ní lè gbé dáadáa bó ti tọ́ àti bó ti yẹ. Fún ìdí èyí, alákòóso ọ̀hún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpinnu ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti là kalẹ̀ o láti lè rí wípé bí nǹkan ṣe nira lórílẹ̀‐èdè yìí, ó dohun àfìsẹ́yìn tí eégún fi sọ. Ṣùgbọ́n tá a bá da gbogbo ẹ̀rọ, kò ní padà wá lójú tú o. Fún ìdí èyí, ààrẹ rèé o, ààrẹ Bọ́lá Ahmed Tinubu rèé o, lórí ìdọ̀bálẹ̀ rẹ̀ níbi tí ó ti ń bẹ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi yèdénú o, ẹ jèbùrẹ́ awolùgbẹ́bẹ̀ àgbàtàn báyìí òun náà là ń gbọ̀lẹ̀ o. Kẹ́ ẹ fòun ṣe gbígbà, kẹ́ ẹ má ṣe ìwọ́de kankan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ń rawọ́ bẹ̀bẹ̀ yìí o nínú ìwé ìròyìn The Sun láàárọ̀ òní. Ó bọ̀ ó bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ o, ọ̀run yábọ̀, kì í sọ̀rọ̀ ẹnìkan. Ẹ jẹ́ káwa náà rò ó, ká rò rè lóòótọ́ àti lódodo. Ní tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó ti ń fẹ́ kọjá agbára olúwa rẹ̀. Ó ti ń sọ òṣìṣẹ́, ó ti ń sọ di ẹni tí ò mọṣẹ́ ṣe. Ọ̀nà májà máa ṣiṣẹ́ bí ẹni ká máa jẹjẹ ìlérí. Bí ọ̀rọ̀ ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn ní ìsinyìí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fi òye gbé. Àwọn ìdílé kan wà tó jẹ́ pé lásìkò EndSARS eléyìí tó le jù tí gbogbo wa jáde, tá a sọ pé sẹ́ àfẹ́ nǹkan yìí, ṣùgbọ́n a dúpẹ́ wípé ìyàn Elédùmarè fún wa ṣe lórílẹ̀‐èdè. Ṣùgbọ́n ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ìdílé tó sọ sínú ẹkún ayérayé títí dòní, tó jẹ́ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá ti ń rántí àsìkò EndSARS yìí, inú wọn kì í dùn, inú wọn máa ń bàjẹ́ nínú ilé ọ̀hún náà ni. Ẹ jẹ́ káwa náà wá rò dáadáa o kó tó di wípé a gbé irú ìgbésẹ̀ léyìí. Ń tá à ń fẹ́ òun náà ní kí orílẹ̀-èdè Nàìjíríà kó dáa. Orílẹ̀-èdè Nàìjíríà á sì dáa, kò dẹ̀ ní bàjẹ́ lágbára àṣẹ Elédùmarè. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin tí àjọ ṣe ètò láàárọ̀ ní tẹ́jọ́ ìdájọ́jẹ́ ìgbádùn rẹ̀. Ẹ má gbàgbé, ẹ bá wa pín, ẹjẹ́ kó délé, kẹjẹ kó dóko, ẹ bá wa ṣíà rẹ̀ ìtìlẹ̀ kó dóko pátápátá lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa fún àwọn ètò wa síwájú sí àti àwọn ìròyìn tá a máa mú wá fún yín títí dìgbà tá a tún máa fi pàdé ní ọ̀la láyọ̀ àtàláfíà láfi pàdé. Olúṣọlá Olómiọgbọ́n ló kọ́ mi ni mo sọ pé ó dàbọ̀. Ẹ jẹ́ ká máa yáṣẹ́ o, ká má sì ṣọ̀lẹ, ká má ṣèmẹ́lẹ́ nídìí iṣẹ́ wa. Ó dàbọ̀.
TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.